Olè, gbéwiri, alọ kólóhun kígbe. Oríkì olè ọ̀pọ̀ yíyè, ọ̀pọ̀ lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n kó ti wù kọ́ orúkọ rẹ̀ ti pọ̀ tó, iṣẹ́ ibi náà ni àṣekágbá rẹ̀. Nínú ìhìnrere Jòhánù orí 10, ẹsẹ̀ 10, Jésù ó bí ọmọ ẹ̀yìn rẹ̀ sọ̀rọ̀ lébẹ̀ wí gbéwiri ní olè ní èdèdè yá o, ṣùgbọ́n ó lété kó torí bá àìsí sàkání ọ̀nìyàn. Ète rẹ̀ náà ni pé láti jí, láti pa, àti láti ṣe kẹ̀dẹ̀ yìí ni o, láti parun. Iṣẹ́ rẹ̀ ni kẹ́ pani lẹ́kúnjayé. Iṣẹ́ rẹ̀ ni láti jí ni láyọ̀, kẹ́ jí ayọ̀ ọ̀nìyàn, kẹ́ jí lọ. Kẹ́ ò ṣe olè, nǹkan bá ti dọ̀ṣọ̀, kó jẹ́ ohun bí ìṣúra, àti ohun bí ọrọ̀ ọ̀nìyàn, bí ọlà, bí ohun kó jẹ́ pé á mú ọjọ́ ọ̀la ọni ká mú dáa, bí ìrètí, bí ìyè nínú ayé ọ̀nìyàn, kété wọn ní pátákó lójú olè ọ. Ajá kan wá bá nì, ké yóò jí, kẹ́ yọ̀ pa, àti pé kẹ́ yọ̀ ṣe kẹ́yìn o, kẹ́ yọ̀ parun. Kéré dùn kéde, Jésù fúnra ìlú mẹ́rin rẹ̀ wíbà, wí kọ́ ṣọ́ra kó lè, alọ kólóhun kígbe, gbéwiri ẹ̀mí èṣù, kó gba ayé kan lónìí. Ó yọ̀ ṣe nípasẹ̀ ọkùnrin bíi tẹ̀rẹ ni, ó yọ̀ ṣe nípasẹ̀ obìnrin, ó yọ̀ ṣe nípasẹ̀ ọmọdé àbí àgbà. Kèṣù gbé ọ̀, kò fẹ́ yá jí ohun àyèyẹ kẹ̀ nínú ayé rẹ̀. Ó dán o nínú ọgbà Édẹ́nì líjẹ́ ẹnì, òun ní ṣe kò jí ìgbàlà, ìyè, ayọ̀, ìrètí, ìgbé ayé kó jẹ́ pé ó wu Ọlọ́run, ó jí gbé nínú ayé Éfà, báà náà ní dè jí gbé nínú Ádámù ọkọ rẹ̀. Lónìí wa, wọ́n gbọ́dọ̀, ojú lalákàn mi ṣọ́rí, wọ́n gbọ́dọ̀ kíyèsára kó lè, nǹkan ní bá tí mo fẹ́ kó lè gbé lọ́nìyàn kúkú tọ́jú rẹ̀. Wọ́n gbọ́dọ̀ ṣọ́ra rẹ kó aṣọ́nà líkété ògbà, pàápàá kété bí kò kó ìṣúra rẹ sí ni, kó rí dájú wípé àyè sí o, àlùfààní ní sí níbẹ̀, kó lè láti dédé yí ọbẹ̀. Yìí ni pé irú ọkàn rẹ bá kó jẹ́ pé pẹ̀lú ìṣúra rẹ kó so ọ́ pọ̀ mọ́ ìjọba ọ̀run yà, wàá dáàbò bò ó. Kétékété kó bá ti yọ̀ ṣàkóbá rẹ̀, wàá kọjú ìjà sí ẹ̀mí rẹ, wàá ràgàbò. Bíbélì wí kọ̀nìyàn pa ọkàn rẹ̀ mọ́, torí pé nínú ọkàn ni ibẹ̀ ní kété ọrọ̀ ayé ibẹ̀ ló ti jáde. Kó bá kọ̀rọ̀ Ọlọ́run bá jọ ọ́ lójú, ó dà ọ̀rọ̀ Ọlọ́run ni, òun ló yọ̀ mú ṣẹ́gun tẹ̀mí. Ẹ yọ kó sùn lọ o, sísùn ìrẹ̀wẹ̀sì títí kì í gbéwiri ká yá mú á, ká gbé ọ̀dà tẹ̀mí nì, ká gbà á lọ lọ́ọ̀ rẹ. Wíwọ kún fójúṣe, wíwọ lọ sókè, wíwọ lọ sódò, wẹ́ẹ̀dẹ̀ ra àyè ka Bíbélì. Ọ̀pọ̀ ìgbà bá lọ́kàn yọ rìnrìn àjò, wẹ́ agbé Bíbélì rẹ mú ní, wẹ́ ṣàṣàrò inú rẹ̀ mọ́. Kété ohun olórí kèṣù yóò jí kó ṣe kókó jù, kó mọ̀ pé kọ́run bá ti tẹ̀ nínú ayé rẹ, òun ni ọ̀rọ̀ Ọlọ́run yálà nínú ọkàn rẹ àbí èyí kò gbé mú ní kọ̀ríkà. Ẹ yẹ kó jẹ́ ọ̀nìkà mọ́ra gbá o látọ̀ ìtànjẹ èṣù. Ró ti Jésù, ró sínú ìwà òdodo rẹ̀. Aṣàfẹ́rí kó a ṣe ní dídùn á sí ọ̀rọ̀ rẹ̀ lójoojúmọ́. Í alábùkún fún lọkùnrin òun, kò jẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run inú ẹ̀ ló ti ń ṣàṣàrò lọ́sìn àti lóru, ké jókòó líbùjókòó yẹn ẹlẹ́ṣẹ̀. Irú ọni bá ẹ á dàbí igi kan gbìn sétí ipa odò. Ṣọ́ra kí gbéwiri, ọtí á láti jí, láti pa àti láti parun. Ṣùgbọ́n Jésù Kristi ọmọ Ọlọ́run ń wá o, kò wọ gẹ́gẹ́ bí ọnìkan, kọba yóò ní òye, kọ̀dẹ̀ yọ nílé ọ̀pọ̀lọpọ̀. Jòhánù orí 10 ẹsẹ̀ 10. Òjó lórúkọ mi, ọmọ àbálábí tán. Ń bá ti ṣàyẹ̀nú ayé mi, mi à gbé sílẹ̀ kí gbéwiri èṣù ni kí gbé lọ. Ire o.